Aláròye máa wí o.
Nítorí ìbẹ̀rù àwọn ajínigbé, èyí lohun tí wọ́n ń ṣe lẹ́kìtì. Nǹkan ò rọgbọ fáwọn akẹ́kọ̀ọ́ tó wà láwọn iléèwé kan nípìnlẹ̀ Èkìtì lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2026 yìí, pẹ̀lú bí àwọn èèyàn ṣe rí wọn tí wọ́n ń sá kíjokíjo nítorí ìròyìn tí wọ́n gbọ́ wípé àwọn agbébọn ti wà nítòsí. Aláròye gbọ́ wípé ṣe làwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sá jáde nínú ọgbà iléèwé wọn tí oníkálukú sì ń sá lọ sílé rẹ̀ nítorí ìròyìn tí wọ́n gbọ́ náà. Ó ṣeé ṣe kó jẹ́ ìdí rèé tí wọ́n fi ti àwọn iléèwé tó wà níjọba ìbílẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pa lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù karùn-ún àti ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí kan náà. Akọ̀ròyìn wa fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìjọba ìbílẹ̀ tọ́rọ̀ yìí kàn ní Ìjerò, Ìdó-òsì àti Mọ̀bà. Nínú àlàyé tí ẹnìkan tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe fún wa, ó ní inú kíláàsì làwọn akẹ́kọ̀ọ́ yìí wà tí àwọn olùkọ́ wọn tó ń kọ́ wọn lọ́wọ́ nígbà tí wọ́n déédé gbọ́ wípé àwọn agbébọn ti wà láyìíká. Kíákíá làwọn olùkọ́ wọ̀nyí ju ẹfun tí wọ́n fi ń kọ̀wé lọ́wọ́ sílẹ̀. Àwọn ọmọ iléèwé náà sì sáré palẹ̀ ẹrù wọn mọ́ pápápá ní gbogbo wọn bá sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn ìlú tí hílàhílo tó wáyé ọ̀hún kàn gbọ̀ngbọ̀n jù lọ ní Ìjùrìn Èkìtì, Ìrìnmọ̀pé Èkìtì, Ìgògò Èkìtì àti Ìlọ́rọ̀ Èkìtì. Àwọn òbí náà kò sì jáfara bí ìròyìn ṣe ń kàn wọ́n lára nínú ìlú. Iléèwé táwọn ọmọ wọn ń lọ ni wọ́n mórí lé láti tètè lọ́ọ́ mú wọn kúrò lẹ́yẹ-ò-sọkà. A kò tí ì gbọ́ ohunkóhun láti ọ̀dọ̀ ìjọba àtàwọn ọlọ́pàá lásìkò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́, ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ yìí, títì ní àwọn iléèwé kan wà nípìnlẹ̀ Èkìtì. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.